Mommy. Mommy, I'm here.
Àṣàkẹ́, Àṣàkẹ́, ẹ́ ọ̀tá òyọ̀ mi, Olúwa mo dúpẹ́.
Mo wà ní toilet ni now.
Kí ló ṣe? Ó ṣe kí ni o bá ti sọ fún mi toilet wo ni jẹ́ wo tó jọ ó ṣe kankan ẹ́ ah ojú ti tẹ̀lẹ́gàn jálọ jálọ wọlé lọ jálọ wọlé.
Mommy, I'm okay.
Ẹ́ kí ló dé? Kí ló dé tẹ̀yẹ gba tọmọ mi? Kí lọmọ mi ṣe fún yẹn? Fẹ́ lọmọ pa fún mi ni? Kí ló ṣẹlẹ̀? Ẹ́ kí ló ṣẹlẹ̀ tẹ́ fẹ́ lọmọ pa fún mi ni?
Ẹ kí ni ìṣòro yín gangan náà? Ṣé mo dọ́dọ̀ ọmọ yín ni? Ṣé bọ́mọ tèmi ni mo fẹ́ lọ nà ọ́nú lé?
Ìmú ẹ̀ẹ́dẹ́gbàmú dáadáa, ẹ̀ẹ́dẹ́gbàmú dáadáa kẹ́ ẹ lọ.
Ẹ mà pẹ̀lẹ́ o, ìyá ọlọ́mọ lápẹ̀rẹ̀.
Ẹ ṣòro ẹgbẹ́ yín dáadáa, ẹ máa lọ, ẹ máa lọ.
Ó wà lára yín.
Ọmọ já wọlé lọ, já wọlé lọ.
Ó wà lára yín, ọlọ́mọ yẹn kẹ́ para yẹn, yín náà kúrò.
Wọn ò ní pọmọ mi fún mi. Ẹ lọ ikú tí yín lọ jàre.
Ó wà lára yín.
Wọ́n fẹ́ pọmọ fún mi àwọn ìkà.
Wọ́n rí wọn sí ẹ̀kọ́ tí màá
Ẹ lè pọmọ mi, ẹ lè pọmọ mi nínú ilé yìí, àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Èmi ni màá jèrè ọmọ mi. Ẹ ní pọmọ fún mi. Kò sí nǹkan tí mo gbà lọ́wọ́ yín ìkà.
Ìyá Bólú need help. Bólú fúnra rẹ̀ gangan ó need help. She's not being raised like a normal child, and the girl is extraordinarily brilliant. Ṣùgbọ́n tó bá ṣì wà lọ́dọ̀ mọ́mì ẹ̀, ó lè má jẹ́ kó débi tó fẹ́ dé lọ́jọ́ ọ̀la.
Gbogbo ẹ̀ dọ́wọ́ yín o. Nǹkan kí nǹkan tẹ́ bá rò pé ẹ lè ṣe láti lè fi ran ọmọ Bólú yìí lọ́wọ́, ẹ jọ̀ọ́ ẹ ṣe fún gẹ́gẹ́ bí olùkọ́.
Ìjọba máa ní láti dá sí kọ́rọ̀ ìbàlẹ̀ níyànjú.
Ó dọ́wọ́ yín, ó dọ́wọ́ ìjọba.
Ẹ ṣé.
Society for Mental Health. Torí tiyín àti ti ọmọ yín Bólú ló jẹ́ ká wá. Ẹ má bẹ̀rù, kò sí nǹkan kan. Ìjọba rí wípé ẹ fẹ́ràn ọmọ yín dáadáa, wọ́n dẹ̀ rí yín bí abiyamọ tòótọ́. Ṣùgbọ́n àwọn kùdìẹ̀kudiẹ kan wà ń bẹ̀, òun níjọba fẹ́ fà yín mójútó nípa ètò ẹ̀kọ́ ẹ̀ àti ìgbáyégbádùn ẹ̀ gẹ́gẹ́ bí ọmọbìnrin tó jáfáfá. So.
Kí ni ìjọba wa fẹ́ ṣe? Ẹ́ ṣé ìjọba ló bá mi bímọ mi ni? Kí ni mo rà nígbà ìjọba? Mi ò fẹ́ kankan látọ̀dọ̀ ìjọba o, kíjọba fi mí sílẹ̀ o, kíjọba fi mí sílẹ̀ o. Ẹ́ mi ò fẹ́ kankan látọ̀dọ̀ ìjọba. Ṣé ìjọba ló bá mi bímọ ni? Kíjọba di ọ́fíìsì ẹ̀ mú, kémi di ọmọ mi mú, kóníkàlùkù ṣọ́gbà ẹ̀. Ẹ́ Àṣàkẹ́ já wọlé lọ.
Madam, ẹ ní sùúrù, wait.
Àṣàkẹ́ wọlé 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 lọ.
Ó sọ lọ́gbọ́n kọ́.
Mommy, mommy, wọ́n ti gbé mi lọ! Wọ́n ti gbé mi lọ!
Ọmọ mi o.
Ọ̀gá, ẹ wò, wàhálà wà o.
Sọjọ́lá, kí ló tún ṣẹlẹ̀?
Ọ̀gá, ọ̀rọ̀ Bólú yẹn ò yé mi mọ́ o. Ọmọ yẹn ti wá di ọ̀dọ̀yọ̀ pátápátá. Ní àná lánàá yìí, Bólú yàgbẹ́ sára nínú class. Èmi ò mọ̀ o. Tẹ́ bá tún béèrè question lọ́wọ́ ẹ̀, ẹkún ni. Bí ẹ̀bí, ẹkún ni. Kí tí wàá ṣẹkún gidi, ẹkún bíi ti dìdìrìn. Àwọn ètò ń lọ. Ẹ wò, kò yé mi mọ́ o.
Miss Ajala, are you serious? Ṣé kò ṣe pé Bólú ń play pranks?
Ọ̀gá, pranks báwo? Oníkan ló máa ní ẹlẹ́rìí òun wà lọ́rùn. Ẹ jẹ́ lọ mú wá.
Bólú. The same Bólú. Ń tọ́ sára, ó yàgbẹ́ sára. Fún kíni?